Been vehemently rejected by our
Koiki Media bringing the world closer to your
as this does not represent who we are or our values.
Today, 25. We are here in Ado Ekiti, Ekiti State, where the conference, where the press conference is coming up and for Sharia law, no, say no to Sharia law in Yoruba land.
Going back into history, it was the surreptitious importation of this religious which our people innocently accepted as a religion of peace that was turned overnight into a jihad and a war of conquest against Yoruba land.
Koiki Media bringing the world closer to your doorstep.
This is the face of Fulani political Islam, which only seeks to foil the hegemony of the Fulani people over the rest of us. They have a mantra that they want to bury the Quran in the sea. They want to bury the sword in the sea. If they intend to do that, it will not be through Yoruba land. Their passage to achieve this will never be allowed to be through Yoruba land. We vehemently and unequivocally reject this. The Fulani Jihad was decisively defeated and stopped at Osogbo in 1840 by a determined combination of Yoruba forces led by Ibadan. Otherwise, we would have had our Yoruba Obas substituted with emirs. God forbid. Amen. All of you say, God forbid. Nonetheless, the negative effects of their incursion still reverberates all over Yoruba land till today. All these unsolicited interferences in our way of life continue to reinforce our conviction that the best way to safeguard our culture and tradition is the establishment of an independent, sovereign Yoruba nation separate from Nigeria, where no virulent imported dogma can be foisted on our people against our will. Àtẹ̀wọ́. It is in the interest of Ekiti State and the rest of Yoruba land that the inauguration of the Sharia Penal Code is not allowed to take place anywhere in Yoruba land. As this will lead to unimaginable chaos and cause massive dislocations beyond the imaginations of anyone. We totally reject and condemn the proposed inauguration while calling on the Ekiti State government to forestall the impending catastrophe by immediate for Sharia in Nigeria to inaugurate the Sharia court in Ekiti and in every other part of Yoruba land. We equally call on the Yoruba Muslim organizations, Christian associations, Ìṣẹ̀ṣe and other Ìbílẹ̀ traditional worshippers and Ifa adherents to come out in virulent condemnation of the move, as they want to cause a schism in the age-old harmonious relationships between all our people in Yoruba land. We must know the following in our relentless, determined efforts to destroy this sprouting madness before it further germinates beyond its present budding ugliness. Number one, the Sharia upheaval in Yoruba land is being allegedly sponsored by the Fulani North with the financial backing of Saudi Arabia, Turkey, and Iran, among so many other countries. Number two, what positive advantage has Sharia introduction to the 12 northern states of Sokoto, Kaduna, Katsina, Kano, Jigawa, Borno, Bauchi, Zamfara, Yobe, Gombe, and Kebbi? What particular positive advantage has this Sharia code contributed to the well-being of the adherents of these states?
Nothing.
Has the state improved? No. Where there is insecurity is there. Where there is poverty is there. Where the children don't go to school is there. Where people are stealing every day is there. And you want to bring it here. We do not want it.
Yes.
Akọ̀ jálẹ̀jálẹ̀.
Bẹ́ẹ̀ni.
The Sharia people in Yoruba land is being, okay, now I'm done with that.
Most of these states are still the most impoverished states in Nigeria. Most of these states are still the least educated states in Nigeria. Most of these states are still the most insecure in Nigeria, constantly being ravaged by Islamic terrorists. Members of the same religion, they want to export its strict Sharia penal code to Yoruba land. We are happy with our own Muslims in Yoruba land.
Yes.
We don't want Muslims from any other place. Àwọn èèyàn wa tiwantiwa ni wọ́n. Ah, Sùrájì Dìní, Alhaji Sùrájì Dìní látẹ̀kọ́. Ìyá wa Ìyálóde Bílíkì ní látọ̀yọ́. Kí la tún fẹ́? Pásítọ̀ ní. Pásítọ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́wọ́. Kí la tún fẹ́? Àwọn oníṣẹ̀ṣe wà ní. Ilẹ̀ Yorùbá nìyí, bí nǹkan tó dábí yàtọ̀ sí gbogbo àgbáyé nìyẹn.
They are unique.
Most of these states are still the most insecure in Nigeria. I said that this brand of political Islam is being sponsored by the Fulani to destabilize Yoruba land as they set the stage for the destruction of our culture, kill our people, and take over our land. We shall vehemently reject this.
Yes.
Yoruba are tolerant to the three religions that have coexisted peacefully for generations without the Sharia penal code. They must depart from our land with their evil. What is the Sharia law introduction going to achieve that the existing penal codes and legal systems operating in Yoruba land and Nigeria cannot achieve? What are they going to achieve again?
Nothing.
Obviously, there is more than meets the eye here. Lastly, 58 former governors have allegedly looted 2.187 trillion naira in 25 years of Nigeria's democracy, which coincides with 25 years of the introduction of Sharia. If you remember, Sharia was introduced into the north immediately when we had the democratic system in 1999. That's 25 years. What Sharia justice? Okay, now, what Sharia justice has come the way of former Governor Shettima, who introduced it in Zamfara State, who is in the Senate now and has allegedly looted billions according to EFCC. Have they cut his hand?
No.
Àwọn ọmọ kéékèèké, àwọn tálíkà ló ń gé lọ́wọ́ gé lẹ́sẹ̀. Tó bá yẹ ti gé wọn lọ́wọ́ gé lẹ́sẹ̀ tó wọ́n máa dùn wọ́n bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n máa tọrọ bárà. Ṣé èèyàn lẹ́fẹ́ ni? Ẹ gbọ́dọ̀ gbóhùn sókè. Ganduje, the former governor of Kano State, was caught on camera being bribed with dollars and he was stuffing into his pocket on TV. Have they cut his head?
No.
We don't want that Sharia here. The Sharia penal code definitely is an instrument of the rich to oppress the poor. It is not a happenstance that the imposition of Sharia was what broke Sudan into South and into North and Sudan and South Sudan. It was because of the Sharia penal code. Maybe that's what we want. They want. It will break Nigeria. A stitch in time save nine. Ẹyẹ yan mi, àwa sọ tiwa o, wọ́n dàbí ẹgbẹ́ àsọ, and we want peace. Thank you.
Àtẹ́wọ̀ yóò tó o. Dáwọ́ dúró. That is wonderful. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ní báyìí, fún àfikún, ó bá dàbí pé ṣáwọn nìkan ni, ṣáwọn nìkan ni àbí àwa gan-an tó ń torí tiwa ja ìjà ìsọ ọ̀rọ̀ yìí bóyá.
Koiki Media bringing the work closer to your doorstep. The man that speak finish, that raised his speech, finish, his name is George Akiola Oluwadara. Koiki Media, bringing the world closer to your doorstep. When the program is still going, and you people should focus and be listening to what we are doing here today. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ jẹ́ kí n pe màmá wa. Alhaji Alhaja.
Chief Mrs. First Chief Mrs. Alhaja.
Ok, Alhaja Chief Mrs. Bilikiss, ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Ẹ ṣé ìyá rẹ.
Ìkáàsán o. Èèyàn mi kúlé o. Gbogbo àlẹ́ ọmọ tí o ní ayé àtijọ́ bàtà ìlànà. Àìká àtúnṣe yìí sí o. Kéde ẹgbàá kẹsàn-án. Nígbà tí àwa wà lẹ́kìtì, wọ́n gbé sàyé àdúgbò sàyé àwọn àdúgbò wa. Èmi kàn fẹ́ gbà wá níyànjú. Ẹ́ ok, èmi kàn fẹ́ gbà wá níyànjú pé ká rántí pé àwọn ọmọ Èkìtì àgbọ̀ o, àdẹ̀ kì í ṣọ̀dẹ̀, ká má gbégbé kúrò wá gbé bá wa lé. Àwọn akọ̀rìn wá tí wọ́n fẹ́ sọ Èkìtì, wọ́n fẹ́ sọ ìdílé bàbá wọn kò bọ́ sí. Ẹ má jẹ́ ká gba sẹ̀rí àwọn. Àkọ́kọ́, mo fẹ́ pè ní sí àkíyèsí bàbá wa wà ládó tí kábíyèsí bá ń wẹ ọmọ lọ́dún, wọ́n á gbé ọmọ yẹn kọ́rùn, wọ́n á gbé gba àárín ọjà Ẹ̀kẹ̀sán, gbogbo wa máa tẹ̀lé àpàdà wá. Igi kan wà lọ́jà Ẹ̀kẹ̀sán, ibẹ̀ ní kábíyèsí tó máa ń ṣètùtù báyìí. Tábí iṣu tuntun bá jáde, kò sí ẹni tó bí dáadáa tó máa gbé iṣu yẹn wọ ìlú láì sì jẹ́ pé ọba jẹ iṣu yẹn. Ẹjọ́ tó bá ti gbé sẹ̀rí àwọlé, kábíyèsí ọba tí máa gbé ọmọ kọ́rùn ọmọ nílé gbé kọ́rùn mọ́. Gbogbo ọdún ìṣẹ̀ṣe tí wọ́n máa ń ṣe, eégún ẹ̀jẹ̀ ètìṣe tá a máa tẹ̀lé tó máa ń lé wa káàkiri, irú kíní yóò ní ṣe é ṣe mọ́. Irú àwa ń sìn àwọn eégún yẹn, àwọn náà sọ wá di gbajúmọ̀ gbà tá a wà ní kékeré tá a máa tẹ̀lé wọn káàkiri. Ẹ̀fọ̀n yóò mọ du igi, àjọ máa dẹ̀kúta mọ́ra wa. Ẹjọ́ tí sẹ̀rí àbá ti lé kò má lè ṣe é ṣe mọ́. Ọkùnrin àti obìnrin ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ jókòó pọ̀ bá ṣe jókòó báyìí.
Koiki Media, bring the world closer to your doorstep.
Torí sẹ̀rí àwọn ni mo ṣe múra báyìí.
These are what we are talking about, that say no to Sharia law in Yoruba land. This is what we are talking about, and this is what brings the conference of Say No to Sharia law in Yoruba land. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ jẹ́ ká kọ̀ fún wọn ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n pè ní ilẹ̀ Oòduà, kò sí nǹkan bá pè sẹ̀ríà. Àdẹ̀lẹ̀ gba sẹ̀ríà yẹn láyè. Àwọn tí wọ́n ń ṣe sẹ̀ríà náà, ayé wọn ti bàjẹ́ pẹ̀lú sẹ̀ríà wọn. Ẹni tó rí ikú tó bá wọn pẹ̀lú sẹ̀ríà tí wọ́n ṣe yẹn, ẹ lọ wo ìran wọn, ẹ wo iye ọdún tọ́mọ wọn máa lọ ilé ọkọ. Ọmọbìnrin máa lọ ilé ọkọ láti ọ̀dọ̀ ọmọ ọdún 8 sí ọmọ ọdún 10. Tó bá ti bí ọmọ mẹ́jọ àbí 10, ọkọ rẹ̀ máa pátì. Àwọn ọmọ yẹn ò wà relevance mọ́. Orí ikú tó wá lẹ́nu bọ́ wọn wà á rí ìlú wọn gbé, wọ́n wà wá sí ilẹ̀ wa ń bì báyìí. Wọ́n á kó àwọn ọmọ yẹn wá, wọ́n wà yọ ìgbálẹ̀ wọn lọ́wọ́ pé kẹ́kọ̀ọ́ máa tọrọ bárà. Wọn à ní sọ wá dẹni tí ó máa tọrọ bárà. Ìṣẹ̀dá wo ò ní gbà lọ́wọ́ wọn. Alálẹ̀ Oòduà ò ní gbà fún wọn pé sẹ̀rí àwọn àgbọ̀dọ̀ nílẹ̀ Oòduà. Ìṣẹ̀dálẹ̀ tó ní ilẹ̀ Oòduà, tó ní orígun mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń pè nílẹ̀ Oòduà, kò ní gbà fún wọn. Ṣé rí àwọn kan wà lọ́sùn ṣe torí wọ́n ti ya wèrè, àwọn olórí ibú wèrè. Wọ́n ti ya wèrè tọ́jọ́ pé tó bá mu kókè báyìí, ẹ rò pé gbajúmọ̀ ni wọ́n. Wọ́n mọ̀ sọ fún yín pé gba kókè yẹn ló sọ wọ́n di gbajúmọ̀. Wọ́n ti ya wèrè tí nǹkan ti bàjẹ́ nínú ayé ara wọn tí wọ́n ti mọ̀. Àwọn ni wọ́n gbowó sẹ̀ríà. Ẹ ti rí pé tí ayé ọba àkọ́bá ti bàjẹ́, tí ọ̀rọ̀ náà bá yọ mọ́, bí ìwèrè bí olórí burúkú ni wọ́n mọ̀ ṣe káàkiri. Nígbà tí kojú bọ kánò kan ti lọ tọrọ ọmọ orí ibú bẹ̀ kan ti mú wá. Fámúyàwó ilé tó jẹ́ Yorùbá tí wọ́n lè tán ní wọn ọ̀fẹ́. Ẹ ṣe àmọ́ ká ti jáwé ṣiṣẹ́ lé wọn lára nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ̀ fún wọn, ẹ má gbà tẹ̀lé ẹ̀ láyè.
Anybody nínú wọn tẹ́ bá ń bá Haúsá gbélé, tó bá ti sọ fún yín pé family làwọn, ẹ sọ fún pé kì í ṣe family olórí ibú o. Òjó Àìná orúkọ tiwa nìyẹn bí. Ẹjọ́ bó la ti rí Ṣéwù? Ṣéwù ò kọjá àlọ́rin náà. Àwọn ò fẹ́ sẹ̀ríà nílẹ̀ Yorùbá, àdẹ̀fẹ́ lẹ́kìtì. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá la máa káàkiri. Àní ìdí sẹ̀ríà. Oòduà dẹ̀ máa gbà wá, á dẹ̀ máa ṣàṣeyọrí ní ìta wà yìí. Àjàgbá yìí níta báyìí, èyí tá a dáwọ́lé a máa ṣe àgbàgbà, a máa gbà níbẹ̀. Gbogbo ẹni tó bá wá jẹ́ ọ̀dàlẹ̀ tó sọ pé nǹkan tá à ń ṣe lọ́wọ́ lẹ́yìn sẹ̀ríà yìí pé ó ń gbàbọ̀dé nínú wa tó ń ṣe, kò ní bá wa délẹ̀ yìí. Èmi ò kì í ṣe pé àdúrà ni máa ń ṣe. Ẹni pé ládọ́ tá a bá fẹ́ ṣàdúrà ńgbà tí nǹkan bá ṣe àìsàn kan náà lájọjú rẹ̀, àbá ayé rẹ̀ àbàjẹ́ rẹ̀, kì í ṣe pé àdúrà ni wọ́n máa ń ṣe ńgbà yẹn. Àwa lè pé pé ní lẹ́kìtì lè pé kọ́ ògùn lápọ̀ àbí wàá ṣòfò dànù ní. Ó ní èèyàn mélòó tó kù wá, àbó ní èèyàn mélòó tó ṣòfò dànù. Àdúrà ní fún wa lẹ́kìtì bẹ́ẹ̀. Gbogbo àwọn kan da ilẹ̀ wa tí wọ́n ń gbègbèkúgbè wá tán fẹ́ fún wa léèwọ̀, èèwọ̀ yẹn ní ọ̀bà tí wọ́n jẹ́ kọ̀ọ̀kan. Ó ti rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ́gun. Àtẹ́wọ̀ ìbá ṣe ń báyìí ó. In fact, ó tẹ̀ yẹ ká pàtẹ́wọ́ yẹn dáadáa fún màmá wa kíkanjú obìnrin. Wọ́n dìde láti sọ̀rọ̀ ní ẹ̀ṣin. Ní àfikún, ká lè fi mọ̀ pé ní ilẹ̀ Yorùbá o, mẹ́ta lọ́kan ni wá, we are most tolerant religious people over the world. Máa ń pe ẹ̀ka tó pa Muslim, Christian ilẹ̀ Yorùbá àti Mọ̀dáyé ìṣẹ̀ṣe papọ̀ láti give speech tiwọn. Ṣe.
Àkójọpọ̀.
No, wait.
The Yoruba Nation Religious Council.
Quick, even that bring the work closer to your doorstep. This is the Honorable.
For whom we be concerned, firm rejection of Sharia law in Yoruba land. The Yoruba Nation Religious Council, General, a coalition of the Yoruba Nation Christian Association, YORNCA, Muslim Association of Yoruba Nation, Mayor, and Imam Ọ̀dáyé orílẹ̀-èdè Yorùbá, àwọn ìṣẹ̀ṣe. In our Yoruba land, the family stand as a voice of unity and religious tolerance within Yoruba land. We agree to state our opposition to the introduction of the Islamic legal system known as Sharia law into Yoruba land. This proposal Caliphate with the collaboration of the few Yoruba Muslims is not representative of the will or cultural heritage of Yoruba people. The Yoruba nation is founded on or dictates the legal framework of our land. We call on all Yoruba people, both within and outside the nation, to resist this imposition and stand firm in protecting the unity, culture, and freedom of the Yoruba nation. Let us continue to uphold the principle of coexistence and mutual respect that define us as a people. We shall stand as one in Yoruba land. Thank you for standing with us in the critical matters. Yours faithfully. Thank you. On behalf of the Jonathan Adébáyọ̀ Joshua, thank you.
Thank you very much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ dáadáa. Nǹkan tí à ń sọ nìyẹn.
Ọlọ́run ló ní máa lè á ràn wá lọ́wọ́. Ẹ rí i pé ní ilẹ̀ Yorùbá, it has been peace, unity, love and tolerance. Ní ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan, ìfẹ́ ara ni. Sí in fact, bẹ́ẹ̀ bá sọ fún mi pé irú ẹ̀sìn báyìí bẹ́ẹ̀ sì ní òní náà ọtí tó bá tó sọ níbi tá a ti ń rẹ́sì lánàá, wọ́n bá ní wọ́n láàárín bàbá yẹn wá sọ fún wa pé àwọn táwọn dúró ìṣèlú mùsùlùmí wọn, and for so many times tá a ti jọ wọ́n ní tá a ti lọ ní ìmọ̀ àná ẹ̀ náà, mo wá sọ fún yàn pé oníjẹmọ̀ pé kóòkì ọ̀bá kóòkì áàdì ẹnì fún mọ̀ pé nínú nínú ọ̀tí náà sọ̀rọ̀ tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ wo ìṣe wọn, ẹ̀ rí pé nígbà táwọn náà wọ́n ń sọ ẹ̀mí iye wọn bẹ́ẹ̀ ọ̀tí táwọn ará àdúgbò òun náà ti púrúfù fún wa nípa ohun tó kà sí wa létí yẹn pé àti Muslim o, àti Christian o, àti the first thing is Yorùbá first, ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ọmọlúwàbí yẹn máa jẹ́. So agbẹ́gbẹ́ ọlọ́dún alákọ̀ọ́bí sẹ́ni agbẹ́gbẹ́ ní ìṣíní èèyàn wípé àwọn aráàbí yìí wọ́n ní sergeant, wọ́n wá lò tí láti fi wọlé, ṣùgbọ́n àdúgbò lọ́wọ́ lọ́wọ́. À ń tẹ̀síwájú nígbà tá a ti gba àwọn lẹ́yìn èèyàn méjì ń bí á wà béèrè question. Ẹ jẹ́ kọ́kọ́ pé bàbá wa Ọlábọ̀dé ṣèkì.
Ẹ ṣé. Ọmọ Yorùbá, ẹ káàbọ̀, ẹ dẹ̀ tún kú ilé. Mo kí gbogbo ìjòkó tó wà lókè yìí. Orúkọ mi ni Venerable Superior Evangelist Dr. Alexander Abubakar Ọlátúnjí Ọlábọ̀dé, PhD in Theology. Ẹ kú jòkó lẹ́ẹ̀kan sí. Hallelujah. Olùṣọ́ àgùntàn àgbà ni mí nínú Celestial. Mo dẹ̀ ní PhD, tí bá ní mo ní PhD nínú theology. Ẹ mọ̀ wípé ẹni tó bá máa ní PhD nínú theology á kọ́ Ifá, á kọ́ Bíbélì, á kọ́ Àlùkùránì.
Koiki Media will bring
Ọmọ bíbí Adó Èkìtì yìí dẹ̀ ní mí. Kò sẹ́ni tán bí ní Adó yìí jù mí lọ, àfẹnitán bá bí wọ́n ṣe bí mi. Yorùbá gbè wá o, Oòduà gbè wá o. Mi ò lè wá kú kì í joyè ilé bàbá ẹ̀. Tí àwa bá sọ wípé a dúró níbì kan, òótọ́ ọ̀rọ̀ la máa ń sọ. Yorùbá tí à ń jẹ́ yìí, àwọn tó ti ń bá wa sọ̀rọ̀ tó ti kà á, wọ́n kò ní pé àwọn bàbá yẹn ti lọ kámi tó kà á, wọ́n kà á lédè òyìnbó. Mo rò pé nǹkan tó yẹ ká mú kúrò ní ọ̀rọ̀ wa bí a ṣe ń sọ pé Yorùbá yìí, Yorùbá ni wá. Òyìnbó, èdè òyìnbó kì í ṣèdè wa. Ẹni pé wọ́n ti fi èdè Yorùbá sínú dictionary for now. Tí a bá tí mọbi tí à ń lọ, a sì wà lójú kan náà, a sì ń ṣe ẹrú àwọn wọ̀nyí, àwọn Bìrìtìkó tí a sọ yìí. Gbogbo wa la wà láyé, kì í ṣe 18 something, year 20 nígbà tí Queen Elizabeth kú. Tí a bá wo bí wọ́n ṣe sin òkú Queen Elizabeth, a mọ̀ pé àṣà Yorùbá ni wọ́n fi sin. Kì í dẹ̀ ṣe Yorùbá tí à ń sọ yìí. Mo sì máa ń sọ fún àwọn èèyàn pé ó dàbí pé àti ìmọ̀ wọn ní Ṣé rí ọ̀rọ̀ Yorùbá, àwọn yánmírí tí wọ́n ń lọ, àwọn mọbi tí wọ́n lọ ju àwa Yorùbá lọ, ẹ má bínú. Mo ní mo ṣe rí pé mo dá orúkọ mi pé mo ní Alexander Ọlátúnjí Abubakar. Ìyá mi Alájà ni. Olùyá súnà àná tó kú ní àsáró ní odòtú, Alájà mi lọ́mọ Àbáṣà ká orí Èkìtì. Bàbá mi Ọlábọ̀dé, official driver Awólọ́wọ̀ ni. Bàbá mi ní Ọ̀ṣínbàjò wá wá sílé ní mo fẹ́ rẹ̀ ẹni tó bá mọ̀. Káyọ̀dé Fáyẹmí àbúrò ló jẹ́ sí mi lọ́jọ́ wá. Fọ́tò bàbá mi àti Tinubu ó wà ní àpò mi àbúrò àná. Ọba tó wá lẹ́nu tó mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ. Tí mo bá wá sọ, mo ti sọ̀rọ̀ ìyẹn kúrò. Kì í ṣe ìyẹn. Wípé Yorùbá Nation tí a fẹ́ lọ, tí a dẹ̀ máa débẹ̀. A dẹ̀ ti débẹ̀. Ẹ sọ pé àwọn 70 kan jáde nínú ìwé ìlú iṣẹ́ ẹ̀kọ́ Bíbélì ni mo wá ṣe níbí. Ṣùgbọ́n fún àwa Yorùbá ká lè mọ̀ wípé a fẹ́ jìjà agbára ni, a sì máa ń sọ òyìnbó, a sì ń sọ mọ́ kí Kóìkì ó ń try o. Kò sí nǹkan tí mo ti sọ bí mo ti jẹ́, kò sí nǹkan tí mo fẹ́ kúrò gbà lọ́wọ́ ẹnikẹ́ni mọ́. Tó bá gbé bọ̀dá ní bí security officers lọ́wọ́ àdáni, tó bá gbé bọ̀dá ní tó bá ti yìí ẹ̀ẹ̀kan yẹn wà á lọ sílẹ̀. Ẹ wá gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ní Ìdíròkò, ọ̀gá ọ̀rẹ́ wa kan, wọ́n lọ sí inú chọ́ọ̀chì náà ti bá lọ sí ṣáláàkẹ́ ẹ̀ẹ̀kan náà fún nípò tó ti lọ sílẹ̀. Ṣé àgbọ̀ ni ilẹ̀ bá sọ pé hallelujah kì í ṣe ṣọ́ọ̀ṣì ni mo wà. Tí a bá sọ wípé a ní kú, à ń tọra wa ni. Yorùbá ni wá, and moreover, ẹ bá bínú, mi ò fẹ́ sọ, mi ì fẹ́ sọ òyìnbó sí ọ̀rọ̀ mi. Nínú nǹkan tí à ń sọ yìí, a kì í ṣe Yorùbá rárá. Ìkẹ́dùn ni wá. 1914 ni wọ́n sọ wá di Yorùbá. And nǹkan tí mo fi dìde tí mo fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ṣàríà ni wípé ní Èkìtì tán ṣẹ̀ wá sọ tá a ṣe ń sọ pé àfẹ́ yìí, kábíyèsí wa, ọmọ atẹ́wọ́gboyè ni mí, ìdílé kábíyèsí ni mo ti wá. Kábíyèsí wa nígbà tí wọ́n ṣe Ṣàríà ní kọ́ ní àárín ọjà ní ìjẹ̀dógún, kábíyèsí dẹ̀ pé wọ́n, ó sọ fún wọn wípé rárá o, ó sọ fún wípé ọmọ ìyá súnà lèmi, bàbá mi Deeper Life ni bàbá mi, èmi wá lọ kẹ́kọ̀ọ́ Bíbélì, so mo mọ kéwú, mo mọ àlùkùránì, mo mọ Ifá pẹ̀lú bàbá. Kò sí mo lọ sí, kò síbi tí mo dé tí ẹ̀rù lè bà mí láti sọ̀rọ̀ ńbẹ̀. Mi kì í ṣọmọdé mọ́. Bí a bá wá jókòó báyìí tí a bá ń sọ̀rọ̀, ohun tí ó tọ́ tó yẹ tá a fẹ́ òun là ń sọ yìí, tí a lè gbúdọ̀ dúró lé lórí. And inú mi dùn nígbà tí mo rí lórí platform tán ní wọ́n ṣe program ní àárín ọjà pé Ṣàríà gbàtà tẹ̀ sọ pé wọ́n fẹ́ ṣe Ṣàríà tí Mákindé, Ṣèyí Mákindé tó ti embrace ẹ̀, tí Olúwo ti embrace ẹ̀, gẹ́gẹ́ bí sísà mi ṣe sọ̀rọ̀ ń sìn. Ẹ ti rí wípé àwa ò kí ń sọ máa lè wọ́n ní tílé kan bá ṣe ń tòrò, wọ́n máa lé bẹ̀ ní ò tí ì dàgbà. Tí àwa bá lè wá bá jẹ́ ọmọ ọkọ, mo gbà tá a wà ní kékeré tá à ń dàgbà, gbọ́ orin kan láti ọ̀dọ̀ àwọn ará Ẹ̀gbá wa. Bàbá mi ò dá, òun ló bí mi lọ́mọ. Ìyá mi ò ṣe, bàbá mi ò dá, òun ilé, àbúrò mi ò ṣe yàn, òun la bí lé. Orí òwe ìgbìmọ̀ ká mú sọ́kàn dáadáa ni wípé ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. Ibi tá a lọ ò lè jìnnà mọ́, ibi tá a ti bọ̀ ló jìnnà o. Àwọn tí à ń sọ yìí, wọ́n bìlí pé tí àwọn bá mú Ṣàríà wá, àwọn ènìyàn wa tó jẹ́ Yorùbá tó bá ti gbà á, tó embrace, sorry, ẹ má bínú, mo ti ní mi ìfẹ́ sọ, mi ìfẹ́ kí òyìnbó kankan kó jáde nínú ọ̀rọ̀ mi mọ́. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí à ń pera wa, ọmọ Oòduà tí à ń pera wa, màá bẹ̀ wá ni, ẹ jẹ́ kí a dúró lórí ọ̀rọ̀ wa. Ṣàríà ò lè ṣiṣẹ́ àti ní a ò fẹ́. Bí mo kábíyèsí èwe aláyé, wọ́n ti pè wọ́n, wọ́n dẹ̀ ti sọ fún wọn wípé láéláé ká má jẹ́ kán gbọ́ bẹ́ẹ̀ mọ́.
Tí kábíyèsí aláyé Èwí Adó, wọn ní ohun tí Èwí Adé bá ti sọ ní ẹ̀gbà ọ̀run gbà. Wọn lọ máa kìtì okùn, wọn máa pàdé sáré. Tán ti sọ fáwọn ò fẹ́ nílẹ̀ Èkìtì, wọn ò tún fẹ́ mọ́. Fortunately, ẹ má bínú, bó ṣe dáa tó, bàbá ìyá mi ọmọ orí Èkìtì yìí. Tá a bá sọ̀rọ̀ Èkìtì, Èkìtì, gbogbo Èkìtì, Ìkẹ́rẹ́ Èkìtì, Ìkọ̀lé Èkìtì, ibẹ̀ ló ti jáde. Tí àwọn yẹn bá wá sọ pé wọn ò fẹ́ ṣàríà, àyíbẹ̀dẹ ní Islamic tí Mùsùlùmí ti dìde ní Èkìtì, ọmọ ọ̀dọ́ lọ́fìlẹ̀ ní bàbá mi. Wọ́n ní mo fi ń sọ fún wa, mi ò lè wá kú ìjòyè lé bàbá rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, àwa ọmọ Yorùbá, a ò fẹ́ ṣàríà, kò dẹ̀ lè ṣiṣẹ́ láàrin wa. Wọ́n rò wípé tán bá ti gbé ṣàríà wá, bá ṣe ń kà á, tán bá ti gbé ṣàríà wá pẹ̀lú gbogbo nǹkan tí à ń rí, tán bá ti lè embrace àwọn Islam, gbà tí wọ́n bá gbé wàhálà dé, àwọn èèyàn á máa gbèjà wọn. Irú wa yìí tí mo jẹ́ ọmọ ìyá súnà yìí, màá ní kí ló dé tó fẹ́ pa Jacob, màá fẹ́ support wọn. Wọ́n ti mọ̀ pé ọmọ ìyá súnà ní mí. Nígbà tó bá wá bá Jacob jà, màá wá fẹ́ support wọn. Wọ́n fẹ́ fi kó wa ní pápá mọ́ra ni. Nítorí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fara sílẹ̀, ẹ má jẹ́ ká àgbà rárá. Ìgbà tí kábíyèsí wa, tẹ́ ẹ bá wo láìlèjì kábíyèsí tó wà ń bẹ̀, ìbí Aládésanmí Adéjùgbé yìí, wọ́n tọ́ mọ́ mùsùlùmí o, wọ́n tọ́ mọ́ kábíyèsí, tọ́ mọ́ mùsùlùmí o ní ìgbàgbá. Sọ̀rọ̀ mi yé wa? A ò fẹ́ náà ni a ò fẹ́, nítorí pé kò ní ṣiṣẹ́, kò í ṣe àṣà wa ní orílẹ̀-èdè yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Kó o tó á gbé wa o.
Gbé orúkọ balẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wa. Ẹ wo àwọn history tó ń sọ fún wa nínú presentation wọn. Ẹ rí i pé wọ́n ṣe nǹkan kékeré. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Bí ètò ṣe ń lọ. Bí ètò ṣe ń lọ, ọlọ́wọ́ bàbá wa, bọ̀dá wa, sister wa náà kan tó wọlé. Ṣe ní báyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe chairman YSM Èkìtì ẹ̀rọ ilé.
Ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpéjọpọ̀ yìí. Gẹ́gẹ́ bí a ṣe ti ń gbọ́ látàárọ̀, gbogbo ọ̀rọ̀ tí a ti gbọ́ lẹ́nu àwọn èèyàn ńláńlá wọ̀nyí, èmi náà ò ní sọ nǹkan tó yàtọ̀ sí eléyìí. Ìpéjọpọ̀ yìí wà fún gbogbo àwọn ọmọ Yorùbá tó fi Èkìtì àti ìpínlẹ̀ yòókù tó yí Èkìtì ká ní ilẹ̀ Yorùbá tá a fi ṣe ibùdó tá a sì ń gbé. Gbogbo àwọn èèyàn wa tó wà ní Ògùn, Èkó, Ọ̀yọ́, Oǹdó, Ọ̀ṣun láti jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ níbí, àwọn tó rọrùn láti darapọ̀ mọ́ wa ti wà níbí láti gbogbo àwọn ìpínlẹ̀ wọ̀nyí. Tó wà ti gbà á wípé a ò fẹ́ ṣàríà, kì í ṣe nípa ìjà kọ́, ṣùgbọ́n nípa sùúrù. Kì í ṣe pé a fẹ́ fi agídí àbí ìjà ṣe é. Ọ̀dà fẹ́ sọ fún àwọn èèyàn wa pé a ti mọ gbogbo èrò Fúlàní tó fẹ́ gbé wá sí ìsàlẹ̀. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ ń sọ o, Láti bí ọdún 5 sẹ́yìn náà ti ń sọ, ṣùgbọ́n ìgbà tó dàbẹ́ ni pé kò rọrùn fún wọn láti kó ogun wá náà fi tún gba àwọn ọ̀nà míì. Ṣùgbọ́n ilé ìtàn gbé yọ yìí kò lè rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì nǹkan kan náà ni wá. Bó bí Ànábì Ìsá bó ṣe wà nínú Kùránì, bẹ́ẹ̀ náà ni Jésù wà. Ara àwọn èèyàn wa tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nínú Kùránì, wọ́n tẹ̀ fi jẹ́ ká mọ̀ wípé orúkọ Jésù pàápàá Ànábì Ìsá, pé iye ìgbà tó jáde tán pé yóò pọ̀ ju ti bàbá wa Muhammadu. Kì í ṣe fún ìbàjẹ́, ṣùgbọ́n wọ́n rí i pé ìkan náà ni wá, adẹ̀ agbọ́tara wa. Fún àpẹẹrẹ, ìdílé Mùsùlùmí ni mo ti jáde. Ohun tó kàn ṣẹlẹ̀ tí inú mi wá ń dùn sí nísinsìnyí náà ni pé ìgbà tí wọ́n wá yá mi gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n mọ̀ wípé ó jáfáfá, ìkan lára àwọn ìjòyè bàbá mi ló wá lóní ẹ jẹ́ kó ọmọ yìí máa wá sí iléèwé Kìrìsìtẹ́nì pé wọ́n á máa kọ́ dáadáa. Wọ́n dẹ̀ ń ṣe. Ìgbà tí mo máa wọ modern school, modern school méjì ló wà nílùú wa. Àwa tó jẹ́ akíkanjú ọ̀mọ̀wé tí wọ́n ní kó wá jọ ṣèdánwò pọ̀, èmi ló wá ṣe kékeré. Làwọn mùsùlùmí wá dìde pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀, àwọn ló yẹ kó gba iyì yìí. Ṣùgbọ́n bàbá wa sọ fún wọn pé ìkan náà ni wá, kò sí yàtọ̀. Lẹ́yìn àìbàjẹ́jà jíjà ìjà ẹ̀sìn ní ìlú ibi tí Ọlọ́run dá mi sí, bẹ́ẹ̀ náà ní ní Èkìtì, bẹ́ẹ̀ náà ní ní ilẹ̀ Yorùbá. So kẹjọ ẹ eléyìí tán gbé wá, ó dàbí ìbòrìṣà kan fẹ́ fọgbọ́n gbé wọ àárín wa tí àwọn oníṣẹ̀ṣe wa ò tẹ̀ náà fẹ́ gbọ́, tí mùsùlùmí ò fẹ́ gbọ́, tí àwa Kìrìsìtẹ́nì ò fẹ́ gbọ́. Ìdí nìyẹn tí gbogbo wa fi parapọ̀ láti sọ fún ìjọba ìpínlẹ̀ Èkìtì pé àfẹ́ nǹkan báyìí lẹ́kìtì o. Fún gbogbo ìwádìí tá a ti ṣe, gbogbo àwọn bàbá wa, gómìnà wa ni kábíyèsí wa ẹ̀ṣẹ̀ gbọ́ tán, àwọn náà ò fara mọ́. Kí la ń jà sí? Àjà o, ní àlàáfíà là ń gbé sí wọn pé àfẹ́ lórí àtìmọ̀ nǹkan tó máa jálẹ̀ sí lọ́wọ́ iwájú. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ ò ní dẹrú o. Mo ní ẹ ò ní ṣẹrú. Wọ́n fẹ́ kó wa lẹ́rú ní àfẹ́. Níṣojú ara wa, níṣojú ẹ̀mí wa, tó bá ń gé apá gé ẹsẹ̀ àwọn ẹni tó bá ṣẹ̀ ní Sharia court, àá kò wáyé rí níbí, kò sì ní wá. Ibi tí wọ́n ti gbà náà ti gbà, a ò gbà nísàlẹ̀ bí. Olúwa á tì wá lẹ́yìn, á ṣàṣeyọrí sí rere.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ yẹn dáadáa, ẹ jọ̀ọ́. Ṣé gbogbo wa ń fọkàn bá lọ? Ojú òní tí wọ́n. Ọlọ́run Olódùmarè ó ti bá wa ṣe. Nǹkan tí ò dáa kò dáa kò dáa náà la ṣe sọ pé àfẹ́ àgbẹ̀fẹ́. Ìmọ̀ náà kò ní dúró, kò ní jọ ìmọ̀ jọ ìmọ̀ tún wọn agbára Ọlọ́run Olódùmarè, nítorí pé kò ń ṣe ìfẹ́ Ọlọ́run fún wọn. A ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá bàbá wa. Ẹ jọ̀ọ́, láti ọ̀dọ̀ àwa tí a jókòó báyìí, mo ń ṣàlàyé fún akẹ́kọ̀ọ́ pé gbogbo nǹkan tá à ń ṣe o is being documented. Torí wọ́n á nígbà tó wáyé, kí ni àwọn ọmọ onílùú ṣe, ìgbésẹ̀ wo la gbé? So ìgbésẹ̀ yẹn ni òun láti gbé yìí. A dẹ̀ Sọ̀rọ̀ àwọn bàbá wa lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn kábíyèsí wa wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní pé a ṣe kí ni o? Final. In fact, nínú presentation àwọn bàbá wa lẹ́ẹ̀kan sọ pé even the chief security of this state, ìyẹn gómìnà wa ti sọ pé kí ni o? Kò sí ìfòtò bẹ́ẹ̀ torí pé kò sí nínú ìwé òfin. Mo dẹ̀ mọ̀ pé kò ní dòní dọ̀la wọ́n fi nǹkan tí ò dá sínú òfin. Ẹ ṣàmì ni àní rí nǹkan tí ò dá nínú ìwé òfin ọ̀ ọjọ́ ìlú tí wa. Ẹ jọ̀wọ́, pé mo pé gbogbo ara ní ọ̀rọ̀ láti sọ, ṣùgbọ́n nítorí àkókò àní lè sọ pé lẹ́yìn kọ̀ọ̀kan báyìí àwọn àgbàgbọ́ fún, ṣùgbọ́n ẹnìkan á kàn represent group tiẹ̀. Ó tán, ó tán. Ẹ káàbọ̀ ìyàwó, ẹgbẹ́ ká pàtẹ́wọ́ bá ṣe ń wọlé. Ṣe gba ọmọ Yorùbá là ń dìde ìyàwó kan God bless you ma. Ṣe púpọ̀. Àfẹ́ àfẹ́ nìyẹn. Bàbá wa Akíntóyè kọ ìwé kan ní December 14, 2023. Mo ka memo yẹn. Wọ́n sọ̀rọ̀ nípa religion ní ilẹ̀ Yorùbá. Bàbá wọn wá ṣe research kan tí arákùnrin kan, àwọn òyìnbó, they are scholar, about three people, ìwádìí kan ṣe, they are Americans, tán wá discover pé ní gbogbo àgbáláyé, the most tolerant religious land that I've ever seen is Yorùbá land. Ní gbogbo àgbáláyé, there is nowhere the religion tolerance have been practiced as we. Àwọn yẹn wọ́n sọ fún wa pé ká dùn ún mú ṣinṣin, ká má jẹ́ kí ohunkóhun ó kó wọ àárín wa. Ojú òní tí wa. Ẹ jẹ́ kí n pé bàbá wa ẹ̀, àwọn náà wọ́n fi tó mi létí ọdún ọ̀rọ̀ méjì ṣókí láti sọ, àbí ẹ ṣe. Ẹjọ́ mò ń bọ̀ ní ọ̀dọ̀ mi.
Mo kí gbogbo àwọn bàbá mi, ìyá mi ní wa, àfi wípé àbáwọ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè tí gbogbo wa ń jà fún, Ọlọ́run lè kúrò ní àwọn adébẹ̀ ayé àlàáfíà. Orúkọ tèmi ni Ọmọọba Adédayọ̀ Joseph Falade, tí mo jẹ́ ààrẹ ẹgbẹ́ àpapọ̀ Yorùbá, tí mo sì lọ́wọ́ wa bàbá wa Dr. Sunday. Mo wá fi àkókò yìí mo kí lọ́balọ́ba láti ọ̀dọ̀ bàbá wa kábíyèsí ìdí àdó títí dé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kí wọ́n wípé adé apẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ máa pẹ́ ní ọwọ́ láti Elédùmarè. Bẹ́ẹ̀ ni mo kí gómìnà wa, bàbá wa Abíọ́dún Àbáyọ̀mí tí a mọ̀ gẹ́gẹ́ bí báwo Ọlọ́run Elédùmarè á máa wà pẹ̀lú wọn, á máa dúró tì wọ́n. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà láti orí ìfẹ́ mo kí ẹ má bínú sí ìgbàlè dárúkọ. Mo kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, mo lè kí gbogbo state pátápátá tí a wá láti ilẹ̀ Yorùbá sí ìlú Àgọ́ àti pé ẹ káàbọ̀. Ìmọ̀ràn kan ni mo fẹ́ gba gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin àgbà náà lè máa sọ wípé tí wọ́n bá gbé ìgbé, ẹ má yẹ kán gbé àkókò sí ẹ̀yìn ilé wọn. Ṣẹ̀ríà lọ, àwa ò fẹ́. A ò fẹ́ ṣẹ̀ríà lọ. Òfin gé apá gé apá, òfin gé ẹsẹ̀ gé ẹsẹ̀. Ṣé ẹ rántí bí wọ́n ti pa ọmọ ìyá wa ní Sokoto? Kí lorúkọ ẹ̀? Deborah. Torí pé ó sọ kí ni, ó sọ̀rọ̀ sí ànábì. Àwa kan tí a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ ẹ̀sìn àṣà àbáláyé, à ń sọ̀rọ̀ sí Ifá, à ń sọ̀rọ̀ sí Jésù Kristi. A sì torí ẹ̀ ká sọ òkò pa àwọn èèyàn wa.
Ṣe rí ẹ̀sìn Muslim, ẹ̀sìn gidi ni fún àwọn ọmọ ìyá wa tí a jọ ń ṣe é. Mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ Mùsùlùmí, ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká máa tètè ọ̀rọ̀ yìí bíi pé wọ́n fẹ́ dá ogun lẹ̀, torí wípé àjọ ń jẹ nínú abọ́ ni, àjọ ń jẹ nínú oúnjẹ gbogbo, àjọ ń sùn, àjọ ń jí ni. Nígbà tí àwọn ará ibi tí wọ́n ti ń wá oríṣiríṣi ọ̀nà tí wọ́n fẹ́ fi gba ilẹ̀ bàbá wa, ó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọgbọ́n náà dá títí títí tí Ìlọrin tó fi di pé wọ́n ń wérí bẹ̀. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ tí kábíyèsí ń wé orí o. Adé la máa ń dé ní ìran bàbá wa. Lágbára Ọlọ́run, wọn ò ní gbadé orí wa wọ́n wá fún wa ní láwàní o. Wọn ò ní gbadé orí wa wọ́n wá fún wa ní láwàní. Àdẹ̀ ní ṣẹrú Fúlàní ó dòdì. A ní ṣẹrú Fúlàní lágbára Ọlọ́run. Ọmọ aládé ni wá. Ọmọ aládé wa kò wá ní lọ máa wọ fìlà Fúlàní káàkiri o. Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn wa, wá bẹ̀ yín ni. Tí ẹ bá ti rí ibi méjì tàbí mẹ́ta tẹ́ ti rí wọn wípé àwọn ará ẹbí wọn ti gather together tí wọ́n ti ń ṣèpàdé, ẹ tètè ta àwọn agbófinró, ẹ ta wọn lólobó. Àwọn èèyàn wa lọ́gàlọ́gà, ẹ ta wọn lólobó. Ẹ má lọ bá wọn jà o. Yorùbá ò kì í jìjẹ ẹbí o, à ń jìjẹ ẹbí. Ọgbọ́n la máa ń lò, làákàyè la máa ń lò, àti máa lo wisdom. Ọgbọ́n tí Ọlọ́run jogún fún wa, torí tí ẹ bá rí ní gbogbo the whole world, Yorùbá òun ló lédè, ló náṣà, ló lè ní ìṣe, a ní respect. Àkọsí ìkànnì sẹ́ńtà lè kàmára ọ̀tọ́jú àánú wa tẹ̀lé ó ti pọ̀ jù, òun ló fẹ́ máa kó bá wa. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, ẹ má jẹ́ ká gba àyè ẹ̀sìn gírígírí ní ìran wa.
Ó dàbí pé a fẹ́ kíyèsí. Bàbá tó sọ̀rọ̀ yìí, ẹnu bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ nọ́mbà ẹnu wọn sọ̀rọ̀ ẹ. Ẹ bá mi pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Nígbà tí sẹ́wọ́n bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ, òdú ni wọ́n kàn ṣáìmọ̀ fún gbogbo wa. Ẹgbẹ́ tí Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ tó dá kalẹ̀ tọ́lọ́run náà fi rìnrìn àjò ní Ìfẹ́lódùn. So àwọn ní chairman ẹgbẹ́ yẹn ní àwọn ní olórí ní ilẹ̀ Yorùbá tó ń délé fún wọn. So ẹ má rò pé ẹ lè wo bó ṣe give wa ní speech yẹn ló pé very very powerful. Ó ní agbára. Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wa Dr. Ìgbòho nínú ayé wọn. Ẹni pé àtẹ́wọ́ ẹ̀ wà lọ sókè. Mo gbọ́ orin kan lánàá. Mọ́tò tó gbé mi láti ìpínlẹ̀ tèmi ti wá darapọ̀ mọ́ wa. Ọmọ ìpínlẹ̀ ìlú mi náà, ọmọ bíbí ìpínlẹ̀ gangan ni mí. So ṣùgbọ́n mi gbé ẹ̀sìn ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Yorùbá ní mo gbé. So mọ́tò tí mò ń wọ̀ ló ń bẹ̀. Ìgbà tí mi tẹ̀lé kọ́ pé mo ní ṣé ní ìpínlẹ̀ mi tí mi ti yó ìṣe nílẹ̀ gbogbo nǹkan tó wá máa gbà á máa ṣe kí ni? Òní jẹ́ wáyé ńlẹ̀ yìí, not to talk of gbogbo ilẹ̀ Yorùbá, kò tiẹ̀ ní wáyé. Ìrọ̀lẹ́ lọ́sẹ̀ lálàáfíà ní Ọ̀yọ́. So àwa lára àwọn tájọ ṣe àwọn ètò bí program yẹn á ti lọ. Ní on 15 after that 11 la lọ ṣe press conference ẹ̀ báyìí ní ìlú Olúbàdàn ní Ọ̀yọ́ State, ní olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní. A ṣàwárí èrò bó ṣe ti ṣètò ìpínlẹ̀ ẹni tó bá kúrò ní Ọ̀yọ́, wọ́n á wá sí Ògùn. Wọ́n bá kúrò ní Ògùn, wọ́n á wá sí Ọ̀ṣun, Oǹdó, Èkìtì. So àṣírí ẹ ti tú sí ọlọ́wọ́ ṣe máa tó, ṣùgbọ́n torí gbogbo àwọn tá a bá tẹ̀lé bọ́ọ̀lù ẹ̀ ṣe ń lọ, ẹ̀ rí pé wọ́n ìpòpòsì ti Ọ̀yọ́ ni wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ làgbọ́ ló mú káwọn Yorùbá dìde pé kò sí nǹkan tó jọ. So yẹn bá plan yẹn jẹ́. Ẹ̀mí kí òkè tó yẹ Ògùn State yẹn bá tún na ní the next phase tó máa lọ lákọ̀ọ́kọ́ pé ó mà lábẹ̀rẹ̀ ní Èkìtì State. Ah, Anybody mọ̀ pé ti ń lọ ìlàgbọ́gbọ́n tẹ̀ tí ń síìtì olórí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa fa ìwé Ṣàríà yọ̀ lọ lókìtì o. Mo lá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa fàwé yẹn yà o. Torí ẹni tó bá ti gbé sùn ẹwọ́ eléyìí tó wà bí. Wọ́n sáré gbé mọ́tò torí ó máa jẹ́ kí n sọ̀rọ̀ yẹn. Ó ní àwọn flyers a máa fún each coordinator máa kó dání. Àní púpọ̀. Ẹ̀rí gbogbo kìíní ìlú wà ní flyer lòdìjọ́ amóní Yorùbá náà. Ẹ̀rí gbogbo Yorùbá gbogbo lójú àwọn àgbẹ̀fẹ́ Sharia ní ilẹ̀ Yorùbá. A court for Sharia is a constitutional blunder. Ogun ogun ni wọ́n fẹ́ fi Sharia jà ohun ní ilẹ̀ Yorùbá. Then like that, like that. Then tẹ́ bá wà wọ eléyìí, wọ́n ti tó gbogbo crimes àti penalty Sharia law yẹn. Wọ́n ṣe máa gbé ọwọ́, gbé ẹsẹ̀, yọ ojú, yọ apá. Wọ́n ṣe máa fọkàn sọ̀rọ̀ lóko, òkò sọ̀rọ̀ pa, òkò sọ̀rọ̀ lóko pa, gbogbo ẹ̀. Wọ́n lè ṣe iṣẹ́ nìyẹn. So kí ni àwọn sọ ni wípé ní ilẹ̀ Yorùbá a ò fẹ́. Ìwà ń ṣe níbí nìkan ẹnu kan tí speech tí bàbá wa sọ fún ẹ pé ní gbogbo ilẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó ní kálukú wa bá ti ń gbọ́ fínífíní, káyà tètè dìde ká lọ fẹjọ́ wọn sùn lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Máa ń pe olórí àwọn jagunjagun láti ẹgbẹ́ kan rárá bọ̀ bá mi gbogbo yẹn. So nínú yàrá wa ìgbà ẹ̀, mo fẹ́ pe àwọn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, kò ní ju bẹ́ẹ̀ lọ, tá a bá wa sọ̀rọ̀ ní ṣókí. Láti ìpínlẹ̀ Oǹdó, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀kọ́ kan tí mo fẹ́ ká dì mú bẹ́ẹ̀ ni Èkìtì la fi ń ṣe lọ, wọ́n dẹ̀ gbéra wá láti ìpínlẹ̀ Èkó láti fi jẹ́ kó bí mọ̀ pé àní ní gbogbo the entire ilẹ̀ Yorùbá, a ò ṣe kéde, a ò fẹ́.
Media bringing the world closer to your doorstep.
Ní ọjọ́ pẹ́pẹ́ tí Oǹdó náà bá sọ fún
Now is going to hand over to General Trustina from Ondo State that is living in Owo local government.
Wọ́n ní ikú tó bá ń pa ikú gbà òwe ló ń pa fún yàn.
Koiki Media bringing the world closer to your doorstep.
Tí nǹkan bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Yorùbá kan, gbogbo wa ló gbọ́dọ̀ kàn, gbogbo wa ló ń ṣẹlẹ̀ sí. So ìdí nìyẹn, nígbà tá a gbọ́ tèkìtì, àdìde; nígbà tá a gbọ́ tọ̀yọ́, àdìde. Gbogbo ibi tó kù pátá, bá ṣe máa máa dìde nìyẹn. Lágbára Ọlọ́run, ojú òní tì wá ṣe sà.
Handing over to General Trustina for his speech on Say No to Sharia Law in Yoruba land.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tí president wa, mo kí ìyá wa torí pé kò lè máa dárúkọ ní ọjọ́ ti lọ.
Koiki Media bringing the world closer to your doorstep.
Pàápàá jùlọ, mo kí ẹnì kejì mi tí ó tún jẹ́ olùdarí àwọn elétò ààbò níbí, Comrade Fatosi, àti ẹni tí ẹ wà ní ẹ̀yìn ẹ̀ jẹ́ ẹ̀gbọ́n tàbí àbúrò tàbí bàbá tàbí ìyá fún. Mo kí gbogbo ẹ̀yin ìpínlẹ̀ tí ẹ wà níbí. Mo kí àwọn ẹni tó ń sá eré yìí tí gbogbo àná dìrọ̀ mọ́ yìí, bí àwọn bàbá wa ṣe fẹ́ Olóyè Sunday Ìgbòho, bàbá wa Bánjí Akíntóyè, mo kí bàbá wa president Ìfẹ́lódùn àpapọ̀, orí wọn bí bàbá wa ọmọọba ọmọ Èkìtì náà ní. Pàápàá jùlọ, mo kí ẹ̀yin ìpínlẹ̀ tẹ́ jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí mo ká wá bá lálejò yìí. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àpáta bá ti gbé ilẹ̀ Haúsá. Ẹjọ́ ẹ̀yin tí ẹ jẹ́ Èkìtì, ẹ jẹ́ ká dìde ká wò yín, ká kí ẹ̀yin Èkìtì làwa bá, ẹ jẹ́ ká tiẹ̀ wò ní Èkìtì. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ibi tí a bá ti ń ṣe eléyìí tó bá ti ń ṣẹlẹ̀, à ń fẹ́ ìṣọ̀kan, torí pé tí a bá ti rí ìṣọ̀kan, tá a bá ti ní ìṣọ̀kan, gbogbo nǹkan tá à ń wá yìí ó máa yẹ wá. Tá a bá sọ pé nígbà tí ọ̀gá mi kan sọ pé rárá o, àwọn stéètì alámúlé, mo ní rárá, bẹ́ẹ̀ bá ṣe ń pe Oǹdó, tẹ́ ẹ̀ ń tá ń bọ̀ lẹ́kìtì, ẹ máa pe Ọ̀ṣun, ẹ máa pe Ọ̀yọ́, ẹ máa pe Èkó, ẹ máa pe gbogbo àwọn tó Èkó kan máa kájọ pàdé nìkan, torí pé kájọ púpọ̀ rìn òun gan ló dáa púpọ̀ jù. Ṣé rí ètò tí wọ́n gbé kalẹ̀ yìí, kò ń ṣe torí tèmi nìkan, torí pé àwọn ọmọ tó ń bọ̀ wá lẹ́yìn wá ọ̀la ni. Ẹ̀yin ẹ̀wù kan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, torí pé eléyìí ò ṣe pé à ń bá mùsùlùmí jà,
Tàbí à ń bá Kìrìsìtẹ́nì jà tàbí àwọn oníṣẹ̀ṣe. Ó ní bí oníkálukú ṣe ń ṣe èsì tiẹ̀, wọ́n ṣe ń ṣe ètò tiwọn pọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àní pé Sharia law tó máa máa gé apá wọ́n yọ ọmọ kan tẹ́bi ń pa, kí ìyá ẹ̀ tó dé ogun búrẹ́dì jẹ, ọmọ tí ò tí ìbọn tí ò jọmọ 9 years lọ́dẹ̀ gbé lọ sport, wọn ní kó lọ gé apá ọ̀sùn. Bóyá tún ṣe míì tí ò dá, wọ́n tún lọ gé apá ọ̀tún. Ẹ kí ló fẹ́ fi ṣe ayé kẹ́kọ̀ọ́ ṣe pé wọ́n ti pàkó sínú ayé ni? Ní tí a sọ pé a ò fẹ́ nìyẹn tá a fi dìde. Tó bá jẹ́ pé ibi tí pé nǹkan ṣẹlẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n wà nínú igbó láti lè bójútó ẹ̀kọ́ ààbò wa, gbogbo wa ẹ̀ bá rí kí gbogbo èèyàn máa pọ̀ níbí. Mo kí gbogbo alẹ́ kan wípé ẹ jẹ́ ká kéde ìrìn yìí, ẹ jẹ́ ká lọ bá àwọn mùsùlùmí ẹ lọ bá, torí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó ń ṣe Muslim, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mọ nǹkan tó ń pè ní Sharia law. Àwọn kan bìlí torí pé abẹ́ wọn ló ń sá pamọ́ fún. Wọ́n ti gbé ranches wá, àwa Yorùbá aláwa ò fẹ́. Wọ́n ti gbé cattle colony wá, àwa Yorùbá aláwò fẹ́. Wọ́n ti gbé rúgà wá, àwa Yorùbá aláwò fẹ́. Wọ́n tún gbé water bill tó ti bá gbé tá a bá fẹ́ pọnmi, tó o bá ti lè lọ gbàyè lọ́wọ́ àwọn federal government tó o lè pọn tàbí kó o ṣe ètùtù kan. Ẹ̀tún wa wo lè tó ń tún gbé dé sí ogun ni wọ́n bá wá jà. That is the strategy of war, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ nǹkan tí wọ́n pè lógun. Òun kàn rò wípé wọ́n kàn jáde kó máa ní ìgò. Rárá, àwọn ogun lélẹ́yìn, àwọn ọ̀wọ̀ wọn ní ẹ ẹ ẹ kí n bá bọ̀ ẹ̀jẹ̀ ara àjà ẹni mímọ bí Èkìtì ṣe ń sọ. Ee bàbá, ìjà wọ́n ti bá wa jà ogun ebi láti máa kó àwọn kan lọ sínú oko wa, láti máa bá àwọn ìyá àgbàlagbà sùn. Wọ́n ń bá ọkùnrin sùn, àgbàlagbà ọkùnrin wọ́n bá sùn. Ṣé ọkùnrin máa padà sóko ni? Nǹkan tá à ń sọ yìí wà lọ́wọ́ àti èmi àtọ̀ láti lè kọ́ nǹkan táwa ò fẹ́. Ọ̀wọ́ ní kí alẹ̀ rà pé òun ọkọ̀ ṣẹ́ kó kú sí. Bàbá Èkìtì, báwo wọ́n ṣe sọ lọ́dọ̀ yín? Alẹ̀ rà òun ọkọ̀ ṣẹ́ kó kú sí. Èkìtì, ta ló gbọ́ èrè? Alẹ̀ rà ọkọ̀ ṣẹ́ kó kú sí. Ní tí a ò bá fẹ́, níbi tí wọ́n ti rán ẹ lọ́dọ̀ báyìí wọ́n ti ń filẹ̀. Ẹ jẹ́ ká jáde gbogbo wa, ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan. Ẹgbẹ́ tí ò bá tiẹ̀ jẹ́, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, because àwọn Fúlàní wà ní ìṣọ̀kan tó lè máa darí, torí gbogbo nǹkan tí wọ́n ti rí 100 tí Governor Ṣèyí Mákindé ọmọ Yorùbá tó ti wọ́n ti detect 100, bẹ́ẹ̀ ni wọ́n ṣe 300. Tó bá kẹ̀yìn sí tó bá láwọn ọ̀fẹ́, àtẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn ọba náà tó bá yẹ kí wọ́n sọ pé àwọn ọ̀fẹ́ eléyìí, kí àwọn ọmọ wa tó bọ̀ lẹ́yìn wa ọ̀la lè máa ṣe àdúrà àti ìwúre fún wa wípé a ò jẹ́ kí wọ́n kí apá wọn, kí wọ́n kí ẹsẹ̀ wọn. Tá a bá ti lè gbá láyè, torí pé tó bá jẹun yóò ló jagun. Ẹ jẹ́ ká ẹ kò sẹ́ni tí wọ́n fún lówó oṣù nínú àwọn ìrìn àjò yìí o, ọ̀tẹ̀ jẹ́ ká máa wò pé ní ọjọ́ kan a máa kúrò lóko ẹrú. Oko ẹrú la wà. Ẹnìkan sọ pé oko ẹrú, oko ẹrú la wà. Gbogbo wa pátá oko ẹrú la sì wà. Nǹkan méjì ló dẹ̀ máa ń kẹ́yìn ẹrú àti ọ̀gá ẹ̀. Tó bá ti mọ̀ pé ọjọ́ tí òun fẹ́ fi ẹrú òun sílẹ̀ ti pé, tó dẹ̀ ti mọ̀ wípé ọ̀gbẹ̀tẹ́rù dẹ̀ ti mọ̀ pé ọjọ́ tí wọ́n ti fẹ́ fi múlẹ̀ ti pé, tí ọ̀gá ọ̀jẹ̀ fi ẹrú sílẹ̀, tí ẹrú ò bá ti pa ọ̀gá ẹ̀, kí ló máa ṣe? Asálọ lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká nínú ká ní ìgboyà. Kò sí, ẹ má jẹ́ ká ní ìbẹ̀rù. Ẹ jẹ́ ká kó ìbẹ̀rù fẹ́ tó àtọkùnrin àtòbí, torí bàbá lóbìnrin mi. Mo ti ẹ̀ jẹ́rìí àwọn Èkìtì, mo jẹ́rìí àwọn Èkìtì. A lè fi pé tóbìnrin wọn kan kó tún dúró, àwọn obìnrin wọn kan wọ́n tún dúró déédéé. Ẹ pàtẹ́wọ́ fún Èkìtì. Ẹ jọ̀wọ́, ẹ ní bàbá wa, ẹ bá wa sọ fún àwọn bàbá wa pé a dúpẹ́ fún wọn, a dúpẹ́ fún wọn nípa ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, torí pé ẹ̀yin náà là ń wò níwájú àfi ṣe lè tó wù wá. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀mọ ẹgbẹ́ ikọ̀ ọmọ ọkọ̀ Yorùbá àgbáyé Ìfẹ́lódùn, Koiki Media, Yorùbá Nation Christian and Association, àwọn ọ̀rẹ́ mi yọkàn àti ẹ̀yin ìyá wa. Ẹ bá lè kí kẹ́ wá kí wa. Ẹ̀yin Ondo State, ẹjọ́ ìdílé náà kẹ́ kí àwọn Èkìtì pé kọ́ kú ìgbàlejò wa. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Comrade Afọlábí Ṣẹ́gun, tí gbogbo ẹ̀ mọ̀ sí General Tọ́tínà wọ̀, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo. Ẹ ṣeun.
Very lovely. Koiki Media bring it. Koiki Media bring it the world closer to your doorstep. Very lovely speech from the General Trustina, Ondo State.
Ẹnìkan wà tí mò ń retí kí n tiẹ̀ gbọ́ nǹkan tó Sọ ọdún gbogbo àwọn tá a bá conversate sí wọn, àá ti máa gbọ́ bọ́n ṣe ń sọ. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, bí mo ṣe ń rí lórí móhùnmáwòrán pé a ní ojú mi ti wà. Ẹ ṣe, bàbá ìjọsí, a fẹ́ appreciate yín fún ìgbésẹ̀ tẹ́ ẹ gbé pẹ̀lú àwọn ènìyàn yín all the way láti ìpínlẹ̀ Ondo láti darapọ̀ mọ́ wa nínú ètò. A dúpẹ́ lọ́wọ́ yín. It's on record and it's been documented of this glorious ìpàdé occasion tó wáyé lónìí láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáláyé pé ohun tí wọ́n ń gbé bọ̀ wá bá wa, bí àwọn ọba wa, ìjòyè wa, àwọn olórí wa ò ṣe fẹ́, bẹ́ẹ̀ náà ni àwa ọmọ wọn ò ṣe kí ni o là fẹ́ ṣe púpọ̀. Mo fẹ́ pe bàbá Èkìtì, ẹ máa gbé ìgò yín bọ̀. Àjọ
Koiki Media bringing the work closer to your doorstep. He's going to hand it over to Baba Ekiti for his own wonderful speech that is going to bring down for the say no to Sharia law in Yoruba land. Koiki Media bringing the work closer to your doorstep.
Iṣẹ́ tí ẹ sọ̀rọ̀ ní ṣókí tó lè ṣe bó tiẹ̀ fún ayé tẹ́nu bàtọ́ pé ṣàdé àdéhùn báwo yìí ṣe ń dán. Àbí mo sà, àbí bóyá ó bá wọn lára mu, àbó ti àyà ẹ̀yà gbọ́.
Handing over to Baba Ekiti.
Ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tí ẹ wà níbà yìí. Mo kí ẹ̀yin bàbá mi tẹ wà lórí òkè. Àná Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ó dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátápátápátá nílé lóko, níbi gbogbo tí a bá wà, àtàwọn tó ń wò wá káàkiri àgbáyé, àtàwọn tá a wà lé. Àwọn bàbá wa ìgbà ni máa ń pòwe kan, wọ́n ní ojú lálákàn fi mí ṣọ́rí. Mo dẹ̀ fẹ́ kí àwa Yorùbá ká dìde, kí àlàbòrùn kó tó di ẹ̀wù sí wa lára. Ẹ jẹ́ kí gbogbo wa jọ ní lọ́kàn wípé ẹ̀sìn mùsùlùmí ò ṣẹ̀ dé ilẹ̀ Yorùbá. Gbogbo àwa tá a wà níbà yìí, tá a wà nínú gbọ̀ngàn ilé mi, adébá ẹ̀sìn mùsùlùmí ni, adébá ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, adébá ẹ̀sìn àbáláyé àwọn bàbá wa ni. Kò sẹ́ni nínú wa tó lè sọ pé nígbà tí mùsùlùmí ó wọlé o, ọ̀nà Èkó ló gbà wọlé, nígbà tí Kìrìsìtẹ́nì ó wọlé o, ọ̀nà Oǹdó ló gbà wọlé. Àjọ ń kà á nínú Bíbélì ẹ̀, nínú ìwé ìtàn pé 1980 sososososo, 19 sososososo ní religion kan báyìí wọlé, ní religion kan báyìí wọlé. Àwọn bàbá wa ti ń ṣe ẹ̀sìn tí ì ṣe ní tí ì ṣe àná, tẹ́lẹ̀ jọ ń gbé ìgbé ayé ìrọ̀rùn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá tó bí èmi àti ìyá tó bí èmi, wọ́n gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n àbúrò bàbá mi òun gba mùsùlùmí. Tí wọ́n bá dàgbẹ́ ṣe ìsọmọ lórúkọ ní agbo ilé wa, gbogbo wọn máa dúró. Tó bá tó dàbí tó wá ní ó ní fọ́mọ ẹ̀ lórúkọ ni. Èmi tí mo dúró yìí, Azeez lórúkọ mùsùlùmí mi, Azeez. Mo tún jẹ́ Israel. Ogun ìkẹta, Ògúndèjì. Ògún náà bọ̀ nílé bàbá mi. Táwọn bàbá yẹn dẹ̀ ti ń gbé papọ̀ ní ọdún gbọ̀nmí nalẹ̀ tí ò sí wàhálà láàrin wọn. Wọn àríra wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ṣé rí, inú mi dùn kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Pé Aládésanmí tọ̀ tí wọ́n ń bò lọ́sọ̀ síta wípé they did not respect Sharia in Ado Ekiti, mean that all the Ekiti indigene will reject Sharia. A lè tún dúpẹ́ lọ́wọ́ gómìnà wa náà, àwọn eébú gómìnà Abíọ́dún Oyèbánjí. Báwo báwo níjọ ó ṣe ohun tí àwa ò lérò pé wọ́n lè ṣe. Àwọn gómìnà tó kù wọ́n pẹ̀pẹ́ ni òun jáde síta wípé Sharia was not exist in Ekiti land. Ẹ bá fún wọn látẹ̀wọ́. À ń sọ̀rọ̀ lẹ́nìí pé ní Nàìjíríà tá a wà lẹ́nìí, tí Èkìtì ò bá jẹ́ ìlú tó rọrùn láti gbé, tí ò bá jẹ́ àkọ́kọ́, á jẹ́ ìkejì. Àdẹ̀fẹ́ tó máa domi àlàáfíà Èkìtì rú, àdẹ̀fẹ́ tó máa domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ohun tó wà lábẹ́ Ṣàríà ó pọ̀ rẹpẹtẹ. It's not about the Muslim alone, torí they did not recognize anybody in Yoruba land. The Fulanis Muslim, they did not respect Yoruba Muslim. Èmi gbẹ́dẹ̀ kó dáadáa, they will not allow the Yoruba Muslim to lead prayer for them. Wọ́n yà kọ́ mọ́ṣáláṣí títí wọn lọ́tọ̀ ní àwọn yẹn wọ́n gbé ṣàríà bọ̀. Ẹ jẹ́ ká fúnra o, ẹ jẹ́ ká fúnra. Ọmọ Haúsá kan jáde síta, ó ní nígbà tó fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn, tó fẹ́ dá wàhálà alẹ̀ títí dé ibi kékeré ni wàhálà ti máa bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀ tán, owó ò ní ka mọ́. Kékeré ni Boko Haram ti bẹ̀rẹ̀, ọwọ́ wọn ò ká mọ́ lé ní o. Wọ́n ti ń pa kúkúrú, wọ́n ń pa gíga, kò sí àwọn security tọwọ́ wọn ká. Ọmọ yẹn ní nígbà tọwọ́ wọn, wọ́n sá sí abẹ́ religion, wọ́n fi religion ta àwọn bàbá wọn. Nígbà tó gba tẹ́wẹ́ gbà lọ́wọ́ wọn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń pa wọ́n nípakúpa. Nígbà tí àwa yìí gbọ́ràn, tá à ń dàgbà, tí àwa náà ń tó, tá à ń tójú bọ́, àfẹni tó bá máa parọ́ nínú wa ń bíbà yìí, tó bá ní ẹ̀yà mélòó ló wà nínú Nàìjíríà nígbà tá a bá ti ṣe Yorùbá ní primary school? Yorùbá, Haúsá, Ìgbò. There is nothing like a Fulani, but to today they have dominated, they have take over the Fulani Islam. Ṣàríà rẹ̀ ló fẹ́ fi gba ọ̀dọ̀ wa níbà yìí. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé kó mọ̀, we the Yorùbá, we are a peacemaker. We don't want Sharia in our land. Ọ̀rẹ́ mi tó bá jẹ́ mùsùlùmí, tó bá ń ṣọdún iléyá, látàárọ̀ kùtù lèmi ti máa ń lọ sọ́dọ̀ wọn. Àjọ máa ń dùbú ẹran ni, tájọ máa pa ẹran, tá bá jẹ ẹran tán, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀sìn ti tèmi náà ní àjọ máa ṣe ni. Tẹ́ bá dé Ìjẹ̀ṣà Tẹ̀dó Central Mosque ní Èkó, tó bá ní ká máa kọ́rúkọ àwọn tó wá sí mọ́ṣáláṣí rẹ̀, tí mi bá jẹ́ number 4, máa jẹ́ number 5, because of the law tí alájà táwa ń bá gbélé gbà yẹn lọ tó ṣòfò wa. Yóò yí àwọn mùsùlùmí Yorùbá máa ń sọ̀rọ̀ kan tó dẹ̀ máa ń mú àwa yìí, tó máa ń fọkàn wa pé ọ̀rọ̀ lélẹ̀ yìí. Wọ́n ní ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n orí ògbé. Ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n orí ògbé. Ẹ jẹ́ ká wá fi ìmọ̀ yẹn ká wá gbé wọnú Yorùbá lọ. Wọ́n ní Yorùbá ọlọ́gbọ́n ni wá, onímọ̀ ni wá, olóye ni wá. We must not allow anything to take our peace. Sharia is not part of the Yorùbá. Àwọn bàbá wa ti ní ètò wọn tẹ́lẹ̀, àwọn bàbá wa ti ń ṣèjọba wọn tẹ́lẹ̀, tí ò sí wàhálà, tí ò sí wàhálà, tí ò sí anything. But today, lánàá mọ́jú bí ládùúgbò bí tẹ́mi gbé mọ́jú, èmi ò rí bí tó ti ń da màálù ní aago 12:30 òru, tí ò bá jẹ́ pé ó ní nǹkan míì nú. And ohun tó ń ṣe ní ilẹ̀ wa, they want to provoke the Yoruba, but we will not allow them. But we must defend our land and we must defend our heritage. The only heritage that we have is our land. Don't allow these people to take religion, take our glory for our hand. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yẹ, ẹjọ́ ẹjọ́, ìran Yorùbá ò ń jà ìjà ẹ̀sìn.
Ọ̀nà ìjà ẹ̀sìn náà ń gbé bọ̀. We must not allow it to happen. Thank you. God bless you.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún bàbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ojú òní tì wá. Bàbá Èkìtì, God bless you. Ṣe fún ọ̀rọ̀ ìyànjú ìṣókí, gbogbo wa ló ti yé. Àdẹ̀gbà Ọlọ́run gbọ́ pé Ọlọ́run Olódùmarè á dúró tì wá. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, gbogbo wa ló ti yé. A dẹ̀ mú ẹ̀kọ́ dání tá a mú lọlé láti lọ fi kọ́ àwọn ọmọ wa, àwọn àbúrò wa, everybody nǹkan báyìí. Ṣe mọ̀ pé nígbà míì wọ́n bá ń gba ìyànjú láti ṣe àwọn nǹkan báyìí, tá a bá kọbi ara sí, ká tó ní ká tó fẹ́ ti di nǹkan tá a lérò. So ìyẹn là ń ṣe pé ẹ kò gbọ́dọ̀ bàjẹ́ o, kò dẹ̀ ní bàjẹ́. Ẹ ṣe. Mo fẹ́ pe bàbá yìí, bàbá Fátósì, àwọn dà. Ok, ìmọ̀ràn ok, ṣe. Ẹ jọ̀ọ́, torí ó ní ìwé kan tí ìwé pélébélé tá a fẹ́ fúnra wa. Ìwé yẹn, mọ́tò tó gbé ìwé yẹn tí a gbé ìwé yẹn sí, ó sáré jáde ń bọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo alágbọ́dọ̀, pàápàá jùlọ àwọn leaders from each group, a gbọ́dọ̀ ní ìwé yìí lọ́wọ́. Ẹ ṣé. Obìnrin méjì ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pe màmá wa kan. Lẹ́yìn yẹn, màá wá pe àwọn méjì tó jẹ́ gbàgbọ́ wà ní ètò. Gbogbo àwọn Yorùbá náà sí ilé náà ń bá ètò yìí lọ, wọ́n wà pẹ̀lú wa, wọ́n wò wá, ṣùgbọ́n a fẹ́ pe èèyàn mẹ́ta láti diaspora. Ẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Òkú tó kù pé màá pè wọ́n, mo fẹ́ pe màmá wa. Màmá wa, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wá sọ sọ́rọ̀ rẹ̀. Ẹ ṣe, ẹ sọ sí à ń document ẹni láti gbọ́ bíi àwọn aráalé, àwọn aráàlú, àwọn ọmọ onílùú. Ẹ ṣe pé kí la rí sí.
Ẹ kú kalẹ̀ o, akúkó lè dáa, Ọlọ́run alágbára á dẹ̀ bá wa ṣe adára. Àwọn tó sọ̀rọ̀ ṣáájú mi ti sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ láìsí àtúwí asán. Nǹkan tá a máa ṣe náà ni pé ká gba ilẹ̀ bàbá wa, ká má jẹ́ kán jẹ wá mógún. Ó pẹ́ táwọn wọ̀nyí ti rẹ́ wa jẹ́ bọ̀ nípa pé kán mú àwọn èèyàn wa, kán dédé máa pa wọ́n, kán dédé máa gé apá ọmọ ọlọ́mọ kan máa rè sí. Irú eléyìí táwọn wò báyìí, ṣé kò ti kú lórí ìmọ̀ kan tó fẹ́ lò láyé àti gé apá méjèèjì. Ní tó ń jẹ́ sàríà nìyẹn, ní tó ń jẹ́ sàríà nìyẹn. Tó bá tún jẹ̀jẹ̀ tó ṣẹ̀ àtúndẹ́sẹ̀ kí ló kù? Ẹjọ́ ẹlẹ́dàá gbogbo wa ti ẹ̀kọ́ ẹ̀mí lálẹ́ Èkìtì akọ́ Jésù kẹ̀kẹ́ lẹ̀ lórí ọ̀dọ̀rà nílé o. Àwọn àṣẹ̀bí àwọn gbódúgbó náà gbóhùn ṣòkò dúró dúró gbódúgbó nípa ìṣàrí àrà mú.
Ọ̀rọ̀ ti sọ́ra o. Ṣẹgbọ́n kan tí màmá wa sọ, ẹjọ́ bá mi pàtẹ́ fún wọn. Màmá kọ̀rọ̀ kágbọ̀n bọ̀tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ akin lẹ́nu ọmọ yẹn. Igbó rere, igbó rere, igbó rere. Àní lógun o, ogun ni o. Bàbá wa láti Ìlá Ọ̀ràngún làwọn mi ilẹ̀ rí sọ̀sì.
Yorùbá Nation. Mo kí wa pé àkàbọ̀, ṣùgbọ́n kí má gbà fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ìlú. Ṣẹ̀ríà lọ, ó jẹ́ ohun tó lágbára lọ́pọ̀lọpọ̀. Kò tí ì sí ṣẹ̀ríà lọ, wọ́n jí ní gbé. Kò tí ì sí ṣẹ̀ríà lọ, wọ́n àwọn Fúlàní wùwà tó wù wọ́n. Kò tí ì sí ṣẹ̀ríà lọ, ẹ wò bí ìbẹ̀rù tó ń dé bá wa. Ǹjẹ́ àmọ̀ ìpín ṣẹ̀ríà lọ, tó bá sọ̀rọ̀ sí ànábì lásán,
Sọ̀rọ̀ sí ànábì, ẹwọ́n ọmọ Deborah àwọn ṣe páníkà ní Sókótó torí pé ó sọ̀rọ̀ pé ó lọ sọ̀rọ̀ nípa Muhammadu, ó sọ̀rọ̀ nípa ànábì. Ẹ wò bó ṣe sọ́kọ́ kúta pa ọkùnrin kan, the same thing applicable. Ojú títì náà fi òkúta pa sí. Ohun tó ń gbé bọ̀ nìyẹn o. Ohun tí wọ́n ń gbé bọ̀ ní ilẹ̀ Yorùbá ó nìyẹn. Ṣùgbọ́n máa gbàdúrà, Ọlọ́run ò ní fi àyè rẹ̀ fún wọn. Àwa náà ò ní gbà. Mo ní àwa náà ò ní ṣe kí ni o. Ẹjẹ́ kọ́ o, ẹjẹ́ kọ́ o. Ó ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà dẹ́dẹ́ o. Gbogbo ojú làwọn náà ní sí lónìí, torí pé ká máa fẹjú lẹ̀ kí a máa wo àwọn ìjọba táwa aráàlú fúnra wa ò bá dìde sí, wọn á gbé sílẹ̀. Ẹ wo ọkùnrin Mùfútì Ìwó, bó ṣe lórí kọ́ ẹni bá wo tó bá wà lórí láì, ẹ wo bó ṣe ó tún ṣe pè, ó tún ṣe pè. Ilẹ̀ Yorùbá gbé mi o.